Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin èèyàn ìlú níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti máa wòran ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Abala ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀n ní abala tí a wà yìí, níbi tí a ti ń gba àwọn àlejò nítorí àwọn kókó tá à ń pẹ̀ kẹlù ní gbogbo ìgbà. Lónìí, àwọn àlejò pàtàkì ni mo gbà lónìí nítorí kókó tá a fẹ́ pẹ̀ kẹlù. Wọ́n ní kíní ìpè nǹkan rẹ ni ó gbé kété olóhùn lo oko, bó o bá lo odò níbẹ̀ lọ́ọ́ bá o. Wọ́n ní àìláṣọ Ọlọ́run pàká àpérò gbogbo ọmọ eriwo ni. Ó dáa, ẹni bá ní káyé ó dáa, ẹni bá ní kí ló tòrò, ó nìkan kọ́ ni yóò gbénú rẹ o, bí àwọn àgbà bí wọ́n ti máa ń wí nù. Kí wòrò wẹ́rẹ́ mi ó má pọ̀, ẹ jẹ́ máa kí àwọn àlejò mi káàbọ̀ sórí ètò fún tòní. Ẹni àkọ́kọ́ ni Comrade Quadri Ọláwálé, tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àlejò mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Mo kí yín o.
Ẹ bá mi kí gbogbo aráàlú tí ń wò wáyé.
Mo sì kí gbogbo aráalé pé àánú Ọlọ́run ní fi wá sílẹ̀, àsìkò ìsúnmọ́dún, ọdún ayọ̀ la ṣe o.
Ẹ ṣe, ojú òní tì yín o.
Yes.
Ẹnì kejì, àwọn ni Honourable Àfọlábí Akínsíkù, tí gbogbo èèyàn ń pè ní Send Me. Ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo ni wọ́n nígbà kan. Tí n bá ní ṣàṣìṣe, wọ́n lò tó bí ọdún 10 nílẹ̀gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo. Ǹjẹ́ ẹ rántí nígbà tí wọ́n jí Monday tí gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ rí gbé lọ, Governor Dr. Olúṣẹ́gun Mímíkò, tí wọ́n jí Monday tirẹ̀ gbé? Ẹ mọ̀ pé ìjọba tó jí Monday tirẹ̀ gbé ńgbà náà, ó fẹ́ tó ọdún 2 tán lò lórí àlééfà nígbà náà kí wọ́n tó já àgbà padà lọ́wọ́ rẹ̀. Ní gbogbo àkókò náà ni honourable tó ti wà ní ilé ìgbìmọ̀ aṣòfin. Nígbà tí Olúṣẹ́gun Mímíkò tó gba ẹ̀tọ́ rẹ̀ tán, honourable bá lo sáà àkọ́kọ́, ó tún bá lo sáà èkejì. Kókó tá a pẹ̀kẹ́lù lónìí kì í ṣàlejò wọn, oyè wọn òṣèlú Nàìjíríà, oyè wọn dáadáa, democracy Nàìjíríà, oyè wọn dáadáa. Ó dáa, àlejò mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣe, olóòtú.
Ẹ bá ń kí gbogbo aráàlú.
Gbogbo àwọn tó ń wò wá lórí ẹ̀rọ amóhùnmáwòrán Kaftan, mo kí yín o. Ẹ ṣe, ẹ kú farabalẹ̀ kẹ́ gbọ́ ètò tí àwọn olóòtú wa gbé kalẹ̀ yìí àti nǹkan tá a fẹ́ sọ sí. Ẹ ṣe o, ẹ farabalẹ̀ kẹ́ máa wò wá bẹ́ẹ̀.
Ẹ ṣe, káàbọ̀. Gbogbo aráalé, kí ni kókó ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí? Ìṣèjọba democracy Nàìjíríà tó bẹ̀rẹ̀ lọ́dún 1999, bá a bá ní ìtàn wa jẹ, democracy Nàìjíríà ti ń lọ sí bí ọdún 24 báyìí, 24 years. Fourth Republic ni wọ́n ń pè republic tàwa yìí, political dispensation tàwa yìí, Fourth Republic tí wọ́n ń pè é. Bẹ́ẹ̀ bá wò tán gbèsè ayé Nàìjíríà, ẹ rí i pé republic yìí ló ti pẹ́ jù nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí àwọn oníkakí tí ò ráàyè dànù. Ǹjẹ́ a rí republic tó pẹ́ tó ọdún 10 Nàìjíríà rí? Kò sí. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ lọ́dún 1966, ní January 15, 1966, táwọn oníkakí tán dàjọba democracy nù. Látìgbà náà, bí ìjọba alágbádá wa ti ń wọlé yẹn ń dànù, bí ìjọba alágbádá ti ń wọlé yẹn ń dànù. Ṣùgbọ́n látọdún 1999 síbi tá a wà yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, ìjọba alágbádá wa tiwantiwa kò ṣeé dànù. Ṣùgbọ́n látìgbà náà, a wòye wípé dispensation yìí, Ló yẹ kó mú àyípadà rere bá orílẹ̀-èdè Nàìjíríà. Sí ìyàlẹ́nu wa, ààrẹ náà bá lò lórílẹ̀-èdè yìí ní gbogbo ọdún 24 ọ̀hún, ìjọba ò rí náà bá fún wa, bó tilẹ̀ jẹ́ pé à ń fún àwọn orílẹ̀-èdè míì níná. Ní gbogbo ọdún 24 ọ̀hún, ìjọba ò rí ọ̀nà gidi ṣe fún wa, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń bọ́jẹ̀tì tírílíọ̀nù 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 lọ́dọọdún. Ní gbogbo ọdún 24 ọ̀hún, ètò ààbò ó mẹ́hẹ, ìṣekúpani lọ́tún, ìṣekúpani lẹ́sì, àwọn ajínigbé ò jí àwọn èèyàn gbé, wọ́n máa gbowó ransom. Ní láàrin ọdún 24 ọ̀hún, ìjẹbánu lọ́fíìsì, ìkówójẹ lọ́tún, ìkówójẹ lọ́sì, kódà àwọn tí wọ́n tó fi ṣojú anti graft agency náà ń pè wọ́n, tí ń gbógun tí wà bàjẹ́ tí wà bàjẹ́ bá nu tán bá ti kúrò lórí àlééfà wọn tán, ẹ̀wọ̀n ni wọ́n ń padà sí. Kí nìdí tí democracy ọdún 1999 tó fi rí bó ti wà yìí? Àlejò wa, democracy Nàìjíríà látọdún 1999 pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, kí nìdí tó fi rí bẹ́ẹ̀?
Ẹ ṣe olótùú. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ, ẹ ti ní ó ti tó ọdún 24 tá a ti bẹ̀rẹ̀ dispensation tá a wà lórí ẹ̀ yìí. Àwọn olóyìnbó wọ́n máa ń sọ pé ìjọba democracy, ìjọba tiwantiwa, àwọn kan tó mọ̀ sí ìjọba alágbádá.
Alágbádá.
Pé èyí tó burú jù ẹ̀ ó sàn ju ìjọba ológun tó dáa jù. That is democracy, pé ó sàn, ó better ju ìjọba ológun.
Má sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká wò láti bí níbi ìjọba ológun, ààrẹ wa ọjọ́ sí Abacha, títí ó fi kó owó jẹ, tí ìlú fi tí ọrọ̀ ajé wa fi mẹ́hẹ̀ẹ́, ta ló mọ̀ ńgbà tó wà lórí àléfà?
Ẹni tó bá máa gan ò gbúdọ̀ sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀. Àmọ́ báyìí a sì ń gbowó yẹn padà títí dòní olónìí. Owó tó ti kó lọ yóò ń bò ní mílíọ̀nù mílíọ̀nù, ní bílíọ̀nù bílíọ̀nù, ní tírílíọ̀nù tírílíọ̀nù. Tó ti yẹ yẹn, ìbẹ̀lẹ̀ ti wá rí i pé ìjọba tiwantiwa, ibi tí ìyàtọ̀ ẹ̀ wà sí nìyẹn. Tó wá jẹ́ ayé ìjọba tiwantiwa ló kówó tó dọ̀, á ti ráwọn tó ti máa fi gbé ta pé owó ọrọ̀ ajé wa mọ̀ mẹ́hẹ̀, wo bí tí owó wa ń lọ, owó tó wa ń lọ. Òun ni wọ́n ṣe sọ pé the beauty democracy, nítorí ìjọba tiwantiwa, ìjọba aṣojú ni. Kò sí ìletò kan àbí ìpínlẹ̀ kan àbí local àbí ìlú kan tí ò ní aṣojú nínú ìjọba tiwantiwa.
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Gbogbo wọn ló ní aṣojú. Bóyá aṣojú wọn wá ṣe dáadáa o, bóyá kò ṣe dáadáa o, ó kù sí wọn lọ́wọ́, nítorí àwọn náà dìbò yàn. Bóyá wọ́n dàbòrú ní o tó fi débẹ̀ o, bóyá ẹ dìbò ẹ ṣe bẹ̀ ló fi débẹ̀ o, ọ̀kànṣá ó kù sọ́wọ́ ìletò yẹn tó dìbò yàn. So nǹkan tí ìjọba tiwantiwa tó fi dáa ju ìjọba ológun nìyẹn. Gbogbo wa la ní aṣojú tó lẹ́nu nínú ìjọba o. Ibi tí bàtà bá ti ń ta wá lẹ́sẹ̀, aláṣojú tó lè pariwo pé, "Ah, ibi tí bàtà ti ń ta àwọn èèyàn mi lẹ́sẹ̀ o, nǹkan báyìí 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 ni wọ́n fẹ́, ẹ dọ́ ẹ dákun, ìjọba wa ṣe fún wọn." Àmọ́ tó bá jẹ́ ìjọba oníkakí, wọ́n wá ti jókòó báyìí, orí báírò báírò náà máa fi pín eléyìí eléyìí kó lọ sí ibi eléyìí, ibi tó bá wù wọ́n ló máa lọ sí. Wọn ò láṣojú tó lẹ́nu ń bẹ̀. Nǹkan tíjọba tiwantiwa tó fi yàtọ̀ sí ìjọba Ológun nìyẹn.
Ìjọba ológun.
Òun ló dẹ̀ jẹ́ pé tá bá ní ká sọ ọrọ̀ ajé wa mẹ́hẹ̀ẹ́ ń tòótọ́ Nàìjíríà, ẹ kò dẹ̀ sẹ́ni bí Nàìjíríà ṣe ń lọ yìí, kò sẹ́ni tó tẹ́ lọ́rùn, nítorí àwọn ohun mèremère àti ètò tó yẹ kí ìjọba gbé kalẹ̀ kò yà kò rí bí ó fall short expectation wa, kò rí bí ó ṣe yẹ kó ṣe rí. Kì í ṣe pé wọn ò ṣe rárá o. Ẹ ṣáà wò pé bílùú ṣe rí níbi 20 ọdún sẹ́yìn kọ́ ló ṣe rí báyìí. Àwọn ìyàtọ̀ díẹ̀ díẹ̀, àmọ́ kò tó bá a ti ṣe fẹ́, kò torí pé ọrọ̀ ajé Nàìjíríà, owó tá à ń rí ó ti pọ̀ ju nǹkan tí ó ń ṣe lọ.
Ṣe o.
So corruption yẹn kò kó, ó dàbí pé wọ́n ti dá mọ́ ẹ̀jẹ̀ àwa èèyàn adúláwọ̀ ni.
Pẹ̀lú bó ṣe pariwo tó, bí kóòtù ṣe wà, bí àwọn ìjọba, àwọn àjọ EFCC tó bójútó, bí gbogbo wọn ṣe wà yẹn, àwọn kan sì jẹjẹ gúdú jẹra, wọ́n sì ń jalè ọ̀hún, wọ́n sì ń dèdè ètò gbogbo nǹkan tó ń lọ l'Ondo State báyìí. Ọ̀kọ̀jà tán náà tún ń ṣe Signature gómìnà tààrẹ òòyà, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀yọ́ dà ipò ti wà nú ẹ̀jẹ̀ wa ni.
Wọ́n forge signature.
Àmọ́ ní kò ń kárí ẹ̀, ká má sọ pé bóyá ìjọba tiwantiwa wọn ò ṣe dáadáa àti most step, nítorí pé tẹ́ ẹ bá wo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti tí democracy kan tó ti fẹsẹ̀ múlẹ̀, àwọn náà go through gbogbo nǹkan tá à ń go through yìí o. Amẹ́ríkà tó 400 years kó tó tí wọ́n fi practice democracy wọn kó tó fẹsẹ̀ múlẹ̀ bó ṣe fẹsẹ̀ múlẹ̀. The same thing tẹ́ bá dé lọ ọba nílùú òyìnbó, ní Britain àtàwọn advanced countries yòókù, àwọn náà ti ṣe bọ̀. Nílẹ̀ adúláwọ̀, àmọ́ àwọn ìjọba tó ti ń gbó, àwọn ológun tó ti ń gbàjọba nílẹ̀ Áfíríkà báyìí, tẹ́ bá dé Niger Republic, bẹ́ẹ̀ ni Somalia, wo oríṣiríṣi tí wọ́n tó ti ń gbàjọba báyìí ọkàn ya. Ìyẹn kọ́ ni solution, torí pé tí wọ́n bá jẹ́ kí wọ́n ètò ìjọba tiwantiwa tó bá ń lọ, tá à ń panẹ́bìtì ẹ̀, tá à ń gbàdá, tó bá yá, á dúró dáadáa. Òun ló ṣe jẹ́ pé ní Nàìjíríà níbi tó dúró dé yìí, á ṣòro kí ìjọba ológun kan tó lóun fẹ́ gbàjọba, á ṣòro, àwọn aráàlú á pariwo.
Ọ̀dà, ẹ ṣe àlejò mi. Ní orílẹ̀-èdè Niger tẹ mẹ́nubà yìí, Niger Republic, àwọn ológun gbàjọba, àwọn aráàlú bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n ń yọ̀. Tí àwọn alágbádá bá ṣe dáadáa, tí àwọn ológun bá gbàjọba, ṣe rò pé àwọn aráàlú lè máa yọ̀ ni?
Ẹ ṣe olótù. Ṣé ẹ̀bùn nǹkan tí àwọn aráàlú máa ń fi ń yọ̀, ó yàtọ̀ síra wọn. Kì í ṣe pé ọ̀rọ̀ ajé ilẹ̀ Nàìjíríà àtìgbà tó lógun tí wà bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá ó ti gbé pẹ́ẹ́lí sí i. Àmọ́ nǹkan tá à ń pè ní ìjọba tiwantiwa, ibi tí Nàìjíríà tó fi yàtọ̀ sí àwọn ilẹ̀ adúláwọ̀ yòókù nìyẹn. Kẹ́ máa wo Nàìjíríà báyìí, ìwé òfin wa ti sọ pé tí ààrẹ kan bá ti ṣọdún 4, ó tún lè ṣọdún 4 sí i. Ààrẹ tó fẹ́ ṣe lẹ́ẹ̀kẹta, ẹ mọ̀ nǹkan tí ojú ẹ̀ rí, kò rí ṣe. Contribute to democracy nìyẹn títí yín bọ̀. Ní àwọn ìlú míì, ẹ rí ààrẹ aṣẹ lẹ́ẹ̀kẹta, aṣẹ lẹ́ẹ̀kẹrin, aṣẹ lẹ́ẹ̀karùn-ún. Ẹni tí àwọn ìjọba àwọn ológun tó ń fi ìbọn gbé jáde ní kinní, ó ti lò 34 years. Ṣèjọba tiwantiwa nìyẹn? Nígbà tí ì ṣe ọba àlú, tí ì ṣe oyè ìdílé, kó máa lógún ọdún, 30 ọdún, kó máa fi ṣe president. Ẹlòmíì ṣe president, ó tún fọmọ ẹ̀ ṣe president tó kọ́ ẹ̀. So àwọn aráàlú inú wọn á dùn sí yẹn. Bí gbogbo ẹ̀ tí ẹ̀ ń dọ̀, tí gbogbo ẹ̀ ń dán mìíràn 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 wọn kàn ya, inú wọn á dùn pé áá, kí ló dé? Nígbà tí ì ṣe oyè, tí ì ṣe oyè ìdílé, tí ì ṣe Queen of England.
Tí n bá ní Tí n bá ní ṣìyìn gbọ́, ẹ̀ ń sọ pé torí pé àwọn tó wà níjọba wọn ti pẹ́ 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 pẹ́, tó wá lé wọn kúrò mẹ́lẹ̀, àwọn aráàlú fi ń yọ̀.
Ọ̀pọ̀ dìgbà tó bá kú. Wọ́n ti pẹ́ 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 pẹ́. Ṣe president fún bí 30 ọdún, kí ló dé dé? Ẹ ńgbà tó bá sanjọ́ tó ọdún 8 tán, tó fẹ́ tó fi ọdún 4 lé lórí, ẹ wo báwọn èèyàn wá ṣe pariwo. Kádìpọ̀ rí ṣe ni tí ó rí ṣe, táwọn ìjọba ológun bá wá, inú gbogbo wa dùn, torí nǹkan tí ìwé òfin wa sọ kọ́ yẹn.
Ó dà, ẹ jẹ́ ká wò ó nípa àwọn àlùmọ́ọ́nì tí Ọlọ́run tó fún wa ní Nàìjíríà. Àgbàbú bitumen tó wà lágbàbú, wọ́n ní the second largest bitumen in the whole world.
Deposit yẹn.
Ní gbogbo àgbáyé, ẹ̀kejì irú rẹ̀ tó tóbi jù lágbàáyé. Títí bá a ti ń sọ̀rọ̀ yìí, a ní ojú ọ̀nà tó dáa lólẹ̀dẹ̀ Nàìjíríà. Refinery tó yẹ kán ti máa fọ epo, ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, àwọn ilégbèmọ̀ aṣòfin, àwọn senator tí ń lo iṣẹ́ àpupa, wọ́n ké gbàjarè jáde. Wọ́n ní láti ọdún 2010 sí àkókò yìí, wọ́n ti ná tírílíọ̀nù 12 pé kán máa fi ṣe refinery, pé títí dì sí kò sí kankan tó ṣiṣẹ́ ní refinery ọ̀hún. Nígbà tá a ní the second largest bitumen in the whole world, Tí refinery tá a máa refinery tá a rí ṣe, tí a fi ń képo lọ sí ìlú òyìnbó lọ fọ̀ ká tó wá rà á padà pẹ̀lú owó wíwọ́n, ojú wo lẹ fi wò?
Ṣé rí olóòtú lórí ìyẹn, ṣe ráwọn aráàlú, nǹkan tá a mọ̀ nípa ọ̀rọ̀ refinery, ọ̀rọ̀ kìíní wọ̀nyí kọjá, ó pọ̀ ju nǹkan tá a mọ̀, ó pọ̀ ju èyí tá a mọ̀ lọ. Pé tó bá ní òye, nítorí àwa ti wà níjọba rí ọ̀kọ̀yà lórí ọ̀rọ̀ bitumen yẹn, jẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Bitumen wa ta ní reserve wa ó pọ̀ gan. Canada ló tún ní dúdú dúdú, ló tún ní bitumen.
Canada.
Canada tó tún pọ̀ ju ti Nàìjíríà lọ. Ṣé ẹ wá rí technology tí wọ́n máa fi tán bá wa bitumen yẹn lábẹ́, technology tó máa fi ṣe é ṣe, tó máa fi ṣe coal tar tá a fi ṣe títì.
Ká fi ṣe títì.
Òyìn lówó ẹ̀ wọ́n. Ṣé ẹ wá rí ní ìlú òyìnbó ní Canada yẹn, bí nǹkan àwọn ti bẹ̀rẹ̀ ẹ̀ ti pẹ́, àwọn olóòrò rẹ̀ wọ́n ti get cheap technology tó fi ń ṣe, tó jẹ́ pé tá bá ní kán wa bitumen wa níbí, ṣé lóye tó máa parí jálá kan ẹ́ á ju oye tó máa fi pé bitumen jálá kan wọ Nàìjíríà. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ jẹ́ tu wẹ́wẹ́. Bóyá drum bitumen kan tó bá gbé wọ Nàìjíríà, bóyá wọ́n gbé wọ Nàìjíríà ní $100 for instance, tá a wá wa bitumen níbí, tá a wá ṣe factory refinery tó máa ṣe ọkọ̀ ya, tó yẹ pé tá a bá ṣe jáde, á ti wọ $250 per barrel. Èwo ló pè yín jù?
Ó dà, ẹ jẹ́ kí wọ́n.
So ó wá olórí bẹ́ẹ̀. Ṣe ẹ rí àwọn tó bẹ́ gìrì pé bitumen wà, bitumen wà, tẹ bá dé ọ̀rẹ́kẹ́ tó dé ibi NNPC depot yẹn, ẹ rí ibi tán kọ́ bitumen kínní, ẹ rí bó ṣe rí, igbó ti kú, ó ti Because wọ́n bẹ́ pé kán lọ ṣe bitumen pa ní bitumen bọ́ ńgbà tán máa fi bẹ̀rẹ̀ ẹ̀ tán rí pé oye tí ó máa ṣe pé ó pè wá ká sì máa gba bitumen látìta kọ̀ọ̀kan jẹ́ ká sì máa gbé bitumen wọlé títí títí tó bá yá ẹ ìjọba kan á wò pé tó bá yá, bóyá bó ti wọ́n ń tán lọ́wọ́ yẹn ni o, àbá get cheap technology tá a máa fi ṣe ọkọ̀ ṣá a máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ní ojú mi tó sí ni mo ṣe ń
Ó dà, ẹ jẹ́ kí n béèrè báyìí. Refinery ìkan wà ní Kaduna, ìkan wà ní Port Harcourt, ìkan sì wà ní Warri. Dangote ó ń ṣe tiẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. Refinery ta ní Nàìjíríà, ó pẹ́ tó ti ń exist, tó sì bàjẹ́ tó dógùn, wọn ò rí túnṣe, ṣùgbọ́n wọ́n ná owó síbẹ̀, owó ń pòórá. Níbo lowó ń bó lowó ṣe ń pòórá tá a fi wá technology níbi táyé lajú dé yìí? Àwọn orílẹ̀-èdè tí ò jẹ́ giant of Africa, wọ́n máa ń sáré lọ síwájú tètè. China ó wà ní number 16 nínú ìmọ̀ ẹ̀rọ technology tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n láti number 16 ní China ti wá sí number 2 báyìí ní gbogbo àgbáyé. Kí ló dé tí Yorùbá sọ wípé ntẹ̀yìn bá ní ni ó fi wá ní tí ò ní? Kí ló dé tá a fi ń tá a ní lájẹ̀sì tá a ní òun àtàwọn àlùmọ́ọ́nì míì? A ní góòlù ní Nàìjíríà, góòlù wà l'Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, góòlù wà ní Zamfara, góòlù wà káàkiri. A ní àjà òkúta, àwọn àtàwọn nǹkan mèrè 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 mèrè, ṣùgbọ́n síbẹ̀ Nàìjíríà ọ̀rọ̀ wọ́n mú àlè bọ́n ṣe máa ṣe nǹkan ẹ̀rọ ọgbàlódé tá a fi máa fọ epo ń bì. Ṣùgbọ́n the richest man in Africa, Nàìjíríà ló wà. Kí ni tó fi rí bẹ́ẹ̀? Májíìkì ibo ló ṣe rí bẹ́ẹ̀?
Ẹ ṣe olóòtú. Ṣé ẹ rí gbogbo ẹ̀ ó depend lé olórí. Tí ó bá ti wọ́ látòkè, tá a bá ti lọ lórí tí ò ní direction, tí ò ní vision, oṣù máa máa rí nìyẹn. Ṣe ti yín nípínlẹ̀ adúláwọ̀ náà, láfíríkà náà láti ní olórí Kagame ní Rwanda. Ẹ wo bó ṣe sọ ìlú wọn bó ṣe yìí. So when you have a purposeful leadership, ọ̀rọ̀ gbogbo àwọn tó wà lábẹ́ ẹ̀ pátápátá, gbogbo wọn ló máa súnra kì. Bọ̀ tó lórí náà tó wá jẹ́ pé tówó bá ti wà nílẹ̀, tá a bá ti wa epo rọ̀bì, tó bá ti kó lọ lóyìnbó pé o dọ́là yẹn náà máa máa retí bó ṣe máa pín, bó ṣe máa locate ẹ̀, àwọn tó wà lábẹ́ ẹ̀ náà tó pín fún kó fi ṣe nǹkan, àwọn náà tó pín àpò tó wá máa fi délẹ̀ kò ní ní gbogbo ẹ̀ olúlu lọ́wọ́ olórí. Lágbára Ọlọ́run, ní ìṣojú ayé ẹ̀mí wa ọkọ̀yà, Nàìjíríà máa ní olórí tó dáa tó máa wo.
Kò mọ̀ sí kò mọ̀ sí olórí tá a ti ní láti 1999 tí wọ́n mọ̀ ya map, tí wọ́n ya map ńláńlá pẹ̀lú ẹnu, wọ́n ya map, á ṣe báyìí, á ṣe báyìí, security ó dáa, ètò ọrọ̀ ajé ó jẹ ara ló mọ̀.
Mi kàn fẹ́
Láti 1999 náà ti ń ṣèlérí òun, ìlérí òun mọ̀ wá sí ìmúṣẹ rí.
Ẹ bẹ́ẹ̀ ni, ó lè rí bẹ́ẹ̀, torí kì í ṣe pé bóyá àwọn olórí yẹn náà, kì í ṣe pé gbogbo wọn náà la lè condemn bẹ́ẹ̀ yẹn, àmọ́ bí tó lúkálùkù dá sí
ó ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀kọ̀ya. Mi kàn fẹ́ sọ̀rọ̀ kan lẹ̀ ní irú ṣe rí ẹni tó lè ṣe dáadáa ẹ́ kò ní lówó, ó lè má lówó àti débẹ̀. Ẹ wo ẹni tó ní ilé ìmọ̀lómọ́mọ́wòrán tó ta níyì, tí ó bá gbé ọ̀rọ̀ kalẹ̀, tí ó bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé ọpọlọ wà lórí ẹ̀. Ẹ mọ̀ pé tírú àwọn yẹn bá jẹ ààrẹ ní orílẹ̀-èdè yìí, ẹ rí i pé nǹkan á yàtọ̀. Àmọ́ bó ló ṣe fẹ́ di ààrẹ yẹn?
Ẹ ṣeun.
Kọ́lọ̀ fún wa ṣe.
Àmín o. Comrade Quadri, Nàìjíríà ń jẹ gbèsè ₦87 trillion. ₦87 trillion ní Nàìjíríà ń jẹ gbèsè rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbèsè Nàìjíríà 87 trillion. Àwọn gbèsè tí ààrẹ Muhammadu Buhari jẹ kù nígbà tí ààrẹ Goodluck Jonathan tó fẹ́ kú lórí àléfà, bóyá bíi 3 trillion ní gbèsè tí Nàìjíríà jẹ bí nǹkan, ṣùgbọ́n gbèsè ti di 87 trillion báyìí. Ààrẹ tó wà lórí àléfà yìí náà, ó ti tún kọ̀wé láti tún yáwó, láti tún tọrùn bọ Nàìjíríà bọ gbèsè. Gbogbo àwọn orílẹ̀-èdè tí ń yáwó, wọ́n máa ń yáwó ṣe investment ni, wọ́n máa ń yáwó tún orílẹ̀-èdè wọn ṣe ni. Wọ́n ó tún orí títì ṣe, wọ́n ó ṣe iná ọba fún aráàlú, wọ́n ó ṣe omi tó má gaara, wọ́n ó jẹ́ kí ètò ìgbáyé gbádùn kó wà fún gbogbo aráàlú. Ṣùgbọ́n ti Nàìjíríà ò rí bẹ́ẹ̀, torí 87 trillion báyìí, tí ọmọ mi bá béèrè lọ́wọ́ mi pé, "Daddy, gbèsè tí Nàìjíríà jẹ yìí, pé kí la fowó ń ṣe?" Èmi ó sọ pé mi ò mọ̀. Ẹ̀yin náà tẹ́ jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, gbèsè tá a jẹ yìí, kí nìdí tí ìjọba fi ń jẹ gbèsè wọn?
Ah, ẹ ṣé gan. Mo kí Honourable Asa, kí Ọlọ́run jẹ́ kí ẹ pẹ́ fún wa.
Àmín.
Mo dẹ̀ kí ẹ̀yin náà pé ẹ kú òun látàárọ̀.
Ẹ ṣeun.
Àṣẹ rí ọ̀rọ̀ Nàìjíríà, ẹni tí ò bá yé dáadáa ni ó kàn máa mú òmù lómù. Mo máa ń sọ gbogbo ìgbà, ọ̀tọ̀ làwọn tó ní Nàìjíríà, ọ̀tọ̀ làwọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ní ará Nàìjíríà. Ará wà lọ́tọ̀, ọmọ wà lọ́tọ̀, ẹni tó ní nǹkan wà lọ́tọ̀. Ṣé ara àwọn tó ní Nàìjíríà, àwọn ni àwọn bọ̀rọ̀ kìnní tán lè bá wọn dáṣà mú kíọkíọ, tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ jẹ́ òṣèlú, bẹ́ẹ̀ làwọn ará orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ mẹ̀kúnnù. Ṣé wàá rí cabal méjì ló wà. A ní cabal ECOWAS, bẹ́ẹ̀ la ní cabal Nàìjíríà. Ká sọ pé cabal mẹ́ta: a ní cabal ECOWAS, a ní cabal Nàìjíríà, a sì ní cabal foreigner. Cabal ECOWAS ó wà lábẹ́ foreigner ni, nítorí nǹkan tó ń pè ní ECOWAS ní nǹkan àjọ ni. Tàbádẹ̀ tí ń sọ pé Tàbádẹ̀ tí ń sọ pé nǹkan àjọ ni, àwọn tó jẹ́ bàbá oní nǹkan àjọ ni ni àwọn foreigner.
Ọ̀rẹ́dẹgbẹ́, àgbájọwọ́.
Àwọn tó wá jẹ́ cabal ilé, àwọn gangan ni àwọn tó jẹ́ bọ̀rọ̀kìnní tí wọ́n lágbára lórí ẹni tó ń ṣèjọba. Bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe wà yẹn, bọ́n ṣe sọ pé àwọn jẹ́ ààrẹ, wọ́n ní cabal tó lágbára jù wọ́n lọ, tí wọn ò dẹ̀ lè sọ pé báwo ni ti cabal yẹn ṣe jẹ́. Kò síbi tí ò sí. Cabal foreigner ló wá lágbára jù. Lápèjúwe, ńgbà tẹ́ sọ̀rọ̀ nípa refinery, cabal foreigner ni ò jẹ́ kí refinery Nàìjíríà gbé rí, nítorí àṣírí ẹ̀ tú nígbà tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ ọ́ síta wípé ìgbà táwọn wà lórí oyè, táwọn lọ bá ṣẹ́ ẹ̀ pé báwo làwọn ṣe fẹ́ ṣe refinery, èsì tó fáwọn ni wípé àwọn ò lè rí ṣe nítorí wípé ó máa pa business tiwọn lára, ìyẹn cabal òkèèrè. Tá bá ní Nàìjíríà jẹ gbèsè, ṣe rí gbèsè tí Nàìjíríà jẹ kì í ṣe nǹkan aburú téèyàn bá yáwó, ṣùgbọ́n àti náwó yẹn ni kókó.
Nítorí gbogbo bá ṣe design democracy fún wa, bá a ṣe mọ̀ wà nù wàhálà ní Áfíríkà, nítorí àwọn tó design democracy, àwọn Amẹ́ríkà ló ní. Nǹkan tí Britain filẹ̀ fún wa ní parliamentary system. Amẹ́ríkà ló introduce democracy gbogbo world. Bọ́dẹ̀ ṣe introduce democracy náà, fi nǹkan tí wọ́n fi IMF tí.
International Monetary Fund.
Bẹ́ẹ̀ ni, IMF yẹn dẹ̀ ní ẹ lọ wo symbol dọ́là dáadáa, olójú kan ni. Gbogbo ayé gbọ́dọ̀ máa wò pẹ̀lú ojú kan. Ẹni tó bá ti fẹ́ lo ojú kejì láti ríran, Amẹ́ríkà máa destroy ẹ̀. Wọ́n introduce dollar. Ẹ lọ yáwó, nígbà tẹ́ bá fẹ́ sanwó padà, ẹ san padà pẹ̀lú resources yín. Magic tí Amẹ́ríkà ń lò nìyẹn. Ẹni tí ò bá dẹ̀ yé a máa rò pé àwọn ìjọba wa ló níjẹkújẹ. Lóòótọ́ àwọn ìjọba àwọn oníjẹkújẹ o, ṣùgbọ́n mo ní cabal mẹ́ta ló wà: cabal foreigner, cabal ECOWAS àti cabal Nàìjíríà.
National cabal.
Ṣé ráwọn cabal mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó ní agbára. Tí foreigner ní ọ̀gá wọn. So kò wá sí, even though Amẹ́ríkà gan jẹ́ ó yé wa pé àwọn jẹ gbèsè. Mo ẹ béèrè pé báwo la Amẹ́ríkà ṣe ń san gbèsè wọn? Wọ́n san gbèsè wọn padà pẹ̀lú owó tán bá rí lọ́wọ́ àwọn tó jẹ́ ọmọlẹ́yìn wọn, bí àwọn tó jọ̀gá lé lórí, bí àwọn tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ fojú méjì wò, Amẹ́ríkà ready láti destroy wọn. Niger fẹ́ fojú méjì wò ni o, Burkina Faso fẹ́ fi ojú méjì wò ni, Mali fẹ́ fi ojú méjì wò ni. Nígbà tí ojú méjì ti Libya tó pọ̀ tẹ́rí pé yes, Libya ti fẹ́ fi ojú méjèèjì ríran pátápátá, wọ́n destroy Muammar Gaddafi pẹ̀lú politics. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ti wà nínú ètò ìṣèjọba democracy, tó dẹ̀ jẹ́ yí pé kò sí ọ̀nà tá a gbé gbà. In as much tí a ò bá ti lè change democracy wa ní Nàìjíríà, ká a padà sí parliamentary system, a ò lè rọ́nà lọ. Àwọn tó wá introduce parliamentary system sí wa tó jẹ́ United Kingdom, ẹ jẹ́ á wo UK dáadáa. UK, wọ́n value àwọn nǹkan kan tó jẹ́ pé ẹni tó bá gbé nǹkan yẹn sí ìròrí á mọ̀ yí pé ìjọba ń gain ní UK ju individual lọ. Ṣùgbọ́n bí individual ò ṣe gain tó ìjọba yẹn, ara rọ individual. Kí ni mo gbà lérò pẹ̀lú pé ara rọ individual? Ni wípé gbogbo nǹkan tí ẹ bá lò pátá, ìjọba ti regulate ẹ̀. Ó ti níye tẹ́ ẹ máa san. Bóyá alápèjúwe, ẹ ń lo duplex. Ní duplex yẹn, bóyá ẹ san $250, £250 lóṣù. Ẹ wá ń ṣiṣẹ́ tó worth £500 lóṣù. Tẹ́ bá ti ń ṣiṣẹ́ tó worth £500 yẹn, ti mọ̀ pé owó ilé yín £250 ni. Tẹ́ bá wá níyàwó, ìyàwó yín náà ń ṣiṣẹ́. Ibi tí equal right ti jáde ní o, equal right táwa ń lò Nàìjíríà tí ò work. Wọ́n á ní ọkùnrin àtobìnrin jọ wà the same equal ní UK. Ọ̀nà wo ni? Tí ẹ̀yin bá ń san owó ilé, ìyàwó ló mọ̀ san owó iná àti owó omi. Ẹ rí i pé equal right ti wà mẹ́ẹ̀ báyẹn. Ẹrù Kò pa anybody lára.
Ìnáwó yóò wá nípa yín lára.
Bí ìyàwó ṣe ń sanwó náà tómi, ọkọ ń sanwó ilé. Àwọn ọmọ yìí kẹ̀, wọ́n ń lọ school tí ìjọba so ní ìdẹ̀rùn fún aráàlú.
School tí ìjọba ṣe ní ìdẹ̀rùn fún aráàlú.
Ni àwọn ọmọ yín lọ. So immediately tí ọmọ yín bá ti pé 18 years, ọmọ yín ti da igi dá ẹyẹ fò. Kò sí bùkátà òbí kankan lọ́rùn ọmọ kankan mọ́ wípé ara màmá mi ò yá, mò ń wá owó tí màá fi take care. Irọ́ o, ìjọba lá take care màmá yín o, nítorí ẹ̀yin náà ti wà ní àyè ara yín. Kò sí pé mò ń bẹ̀yìn wò, mo lọ ń fún ìyá mi ní nǹkan mọ́ àbí mo lọ ń fún bàbá mi ní nǹkan mọ́. No o, ìtàn pè ní right lọ́dọ̀ tiwọn nìyẹn o. Bọ̀ níbí, ẹ̀yin á sọ wípé ọmọ mi ti dà, èmi ti dàgbà, ọmọ mi ló yẹ kó wá mọ bọ́ mi. Right tí ẹni tó yẹ kí ìjọba fún yín yẹn, wọn ò fún yín. Ìjọba wa value insurance púpọ̀ púpọ̀ lọ́dọ̀ tiwọn.
Ní UK.
Bẹ́ẹ̀ ni, tí ẹ bá fẹ́ wa mọ́tò, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ ní insurance. Tẹ́ ẹ bá ní insurance, ẹ bá ní driving license láti bí ìdánwò ò ní fún yín ní àyè lẹ́kẹ́lẹ́ wa mọ́tò, àfi tẹ́ bá ní insurance. Nítorí insurance yẹn ló mọ cover yín tẹ́ bá fi mọ́tò yẹn wound èèyàn àbí ẹ fi mọ́tò yẹn ṣe nǹkan tí ò yẹ kí ẹ fi ṣe, insurance ló mọ cover yín. So gbogbo gbèsè tí ìjọba wa ń jẹ ń bí, kí náà fi ṣe? Wọn ò fi ṣe anything tó cover tax tó fẹ́ gbà lórí aráàlú àbí tó ń gbà lórí aráàlú, nítorí value added tax wà o. Ọ̀tọ̀ ní tax, ọ̀tọ̀ ní value added tax.
À ń bọ̀ nbẹ̀ o, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin olùwòran wa, Tí wòran ètò Gbàgede Ìlú káàkiri àgbáyé, ìjọba democracy láti ọdún 1999 ní Nàìjíríà là ń wò yìí. Wọ́n ní ìjọba alágbádá, àbí ká pè ní ìjọba àwa ara wa. Ṣùgbọ́n báyìí, ó dà ń pé ìjọba wọn ti di ìjọba àwọn ara wọn báyìí o, ìjọba tiwọn àbí? Torí pé Yorùbá sọ pé àjọjẹ ló dùn, jẹ́ kí n jẹ là ń mọ̀ rẹ́. Ṣùgbọ́n báyìí, ẹ mọ bí sí ọbẹ̀ òun tó ń wọ́ sí báyìí. Ẹ̀dá ẹ má yí kúrò ńbẹ̀, ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, mò ń bọ̀ wá.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ẹ̀yin èèyàn yìí tẹ́ láǹfààní àti máa wo ètò Gbàgede Ìlú, ẹ kú wòran wa látẹ̀ nǹkan o, ẹ sì kú kalẹ̀ lẹ́ẹ̀dẹ̀. Ìṣèjọba democracy Nàìjíríà látọdún 1999 ẹni kókó tí à ń pẹ́ kẹlù sí àwọn àlejò mi tó bá mi tàn mọ́lẹ̀ sí. Comrade Ọláwálé, ẹ kú látẹ̀ nǹkan o.
Yes.
Honourable Akínsíkù, ẹ kú látẹ̀ nǹkan o.
Ẹ ṣe olóòtú.
Ẹ ń bá ọ̀rọ̀ kan bọ̀ ká tó ṣẹ́ mi múlẹ̀ nǹkan. Ẹ ń sọ nípa VAT, value added tax, ń pè ní VAT, owó orí àyè kan nù. Wọ́n ní ìpínlẹ̀ Rivers gbà kan, nígbà tí Nyesom Wike tó jẹ́ gómìnà Rivers, ó dìde wípé àwọn ò ní fúnjọba àpapọ̀ ní tax mọ́, ní VAT mọ́. Wọ́n nítorí pé ní ìpínlẹ̀ Rivers pé wọ́n ń pa 28 billion fún owó VAT, pé ìjọba àpapọ̀ ó gbà á, ó lè ní kí ìpínlẹ̀ Rivers ó gba 15 billion padà, èyí tó kù ó dòkè ọya. Wọ́n ní ìpínlẹ̀ Kano ó ń pa 2.8 billion, pé ìjọba ó fún ìpínlẹ̀ Kano kó máa lò ó, kó máa fi tọ́jú ara rẹ̀, kó fi tọ́jú ìpínlẹ̀ wọn. Bẹ́ẹ̀ lára àwọn ìpínlẹ̀ bí ìpínlẹ̀ Èkó ní owó orí VAT yìí ó wà lára ibi tó ti ń wá tó ti ń pọ̀ jù, yàtọ̀ àtàwọn owó orí míì gbogbo, owó èbúté òkun, owó gbá, owó àwọn níbi tó ti ń wọlé fún ìjọba IGR lónírúurú. Síbẹ̀ ìjọba sì tún yáwó káàkiri àgbáyé, àti owó tí wọ́n ń yá àti owó tí ó ń wọlé lábẹ́nú tiwa. Àwa wò pé ètò bí ara ó ti tu mẹ̀kúnnù ló yẹ ká máa fowó ìṣe. Kò mọ̀ sílẹ̀ tó dánú gbogbo títì wa nílẹ̀ Yorùbá. Ẹ wo ìlú Ọ̀rẹ́ dé Àkúrẹ́, ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún ọ̀kan ti ṣòfò dànù bẹ́ẹ̀ l'accident. Ẹ wo ìlú Oǹdó sí ìpínlẹ̀ Èkìtì, kò sí ọ̀nà kankan bẹ́ẹ̀ tá a lè rìn. Ẹ wo ìpínlẹ̀ Èkìtì sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ gba ọ̀nà Iléṣà jáde sílùú Ilé-Ifẹ̀, ẹ gba bẹ̀ jáde síbàdàn. Ẹ wo ọ̀nà ìpínlẹ̀ Kwara lọ́nà Jẹ́bà lọ́hùn, gbogbo àwọn ọ̀nà wọn ti di pàkúté ikú tán. Àwa wò ó pé gbogbo àwọn owó wọ̀nyí, àti èyí tí wọlé lábẹ́nú àti èyí tí wọ́n ń yá, ó yẹ kí wọ́n mọ̀ náà sórí aráàlú ní, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
Ẹ ṣé gan, mo kí honourable alẹ́ kan sí sà. Ṣe rí, tí a bá wo ọ̀rọ̀ Nàìjíríà dáadáa, ẹni tó gbọ́n mẹ́ni tó gbọ́n o, àwọn tó gọ̀ ni ò mọ̀ra wọn o lórílẹ̀‐èdè. Ṣe lè rí kinní kan ni ó máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀? Kì í ṣe àwọn tó ń ṣèjọba lé wa lórí gan ni wọ́n ya ìkà àbí ni wọ́n ya ọ̀dájú tó bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa tó ń ṣèjọba lé lórí gangan gangan gangan.
Lọ́nà wo?
Ẹ ṣe.
Ẹni ká àdìbò àdìbò níbo, ọ̀nà wo láràlú tún gbà níṣòro?
Ẹ ṣe. Ṣe rí aráàlú, ìṣòro tá a ní pọ̀ tó jẹ́ pé nígbà tí a bá wo ìṣòro yẹn tán, a máa wá ọ̀nà àbáyọ sọ́dọ̀ Ọlọ́run tí kì í dẹ̀ ṣe Ọlọ́run, tó lè jẹ́ pé ọ̀dọ̀ wa gangan ni ó yẹ ká ti rí solution sí tó ń ṣe wá. Ṣe rí àwọn tó ń ṣèjọba lé wa lórí, wọ́n ti design bẹ́ẹ̀ ṣe máa rú wa lọ́nà tó bá ìgbà mu lọ́nà tiwọn.
Ṣùgbọ́n mẹ̀kúnnù ò wòye sí. Lápẹẹrẹ, ẹ jẹ́ ká wò gbà tí campaign fẹ́ ṣẹlẹ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu jáde, mi ò ní yé sọ̀rọ̀ yìí. Wọ́n sọ̀rọ̀ padà bá Dàpọ̀ Abíọ́dún tìpínlẹ̀ Ògùn, wọ́n sọ̀rọ̀ nípa àwọn gómìnà káàkiri. Wọ́n wá ń jẹ́ kó yé wa pé èmi ló kàn láti ṣe kí ni ṣe
Ó lóun ti sìn wọ́n fún ọdún 25.
Wọ́n wá láwa ló kàn láti ṣe kí ni. A ò béèrè pé ṣe láti ṣe wá lọ́ṣẹ́ ni àbí ṣe láti ṣe dáadáa fún wa, ṣùgbọ́n gbogbo wa gbà bí ijó pé mi ló kàn lóòótọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé sí làákàyè. Ṣé tí wọ́n bá ń campaign pẹ̀lú pé èmi ló kàn, ṣé nǹkan tó bá làákàyè mu ni lọ́dọ̀ mẹ̀kúnnù, nígbà tí mẹ̀kúnnù ò ní iná, tí mẹ̀kúnnù ò ní ọ̀nà, tí ọmọ mẹ̀kúnnù ò rí léèwé lọ, tí mẹ̀kúnnù ò róúnjẹ gidi jẹ, bẹ́ẹ̀ ni kò sí ilé ìwòsàn tó dáa fún mẹ̀kúnnù, tá a dẹ̀ ń sọ pé ìjọba tiwantiwa? Owó tí wọ́n ń gbà lọ́wọ́ mẹ̀kúnnù, ká fi Ondo ṣàpèjúwe, l'Ondo State, ní Ondo West Local Government, àbí ká sọ pé ní Ondo State a ní 18 local government, ní Ondo West nìkan, wọ́n ń gba tax lọ́wọ́ mọ́rúwá, wọ́n ń gba tax lọ́wọ́ ọ̀kadà. Ní Ondo West, ká bọ́jẹ̀tì ẹ pé a ní ọ̀kadà 10,000. Ọ̀kadà 10,000 ní per day, wọ́n wá ń san ₦150 per day.
Bí àpẹẹrẹ ni o.
Bí àpẹẹrẹ.
Torí wọ́n san tó ₦300 o.
Bí àpẹẹrẹ, ₦150 ticket per day, ẹ wá multiply ẹ times 10,000, ó mọ fún wa ní ₦900,000. Tá bá wá sọ pàtí mọ́rúwá aláàní, ká sọ pé a ní mọ́rúwá 3,000, mọ́rúwá ń san ₦300, ẹ wá multiply ẹ̀, ó ń fún wa ní 1.5 million per day. A wá sọ pé a yọ owó tá a fi yọ ticket o, a yọ kúrò, ó kéré tán lóṣù ní Ondo West Local Government, wọ́n rí ₦50 million lórí mọ́rúwá àti ọ̀kadà. Wọn ò dẹ̀ lè fix ọ̀nà 1 kilometre per month. Ta nìkan ṣe? Ṣáwọn tó ń ṣèjọba lé wa lórí nìkan ṣe báyìí ní àbí mẹ̀kúnnù? Nítorí mẹ̀kúnnù ò gbé gègé lé iye tí ìjọba ń rí lórí ẹnì kọ̀ọ̀kan ní everyday. Mẹ̀kúnnù wá ń kígbe pé Ọlọ́run á gbà wá, Ọlọ́run á gbà wá, tó dẹ̀ jẹ́ pé iye tẹ́ ń san, ẹ ti san owó tó yẹ kán fi fix ọ̀nà yín, ẹ ti san owó tó yẹ kán fi fix iná yín, ẹ ti san owó tó yẹ kán fi fix hospital yín, ẹ ti san owó tó yẹ kán fi fix school yín, ẹ ti san owó tó yẹ kán fi fix àwọn primary health care yín lórí pé ẹ̀ ń gun ọ̀kadà. Ẹ wá wòye tí ọlọ́kadà kan rí per day, ẹ wòye tí ọlọ́kadà yẹn máa fi san owó ilé, tó máa fi san owó school, tó máa fi ra oúnjẹ per day. Ẹ wá sọ value added tax. Ṣé ẹ ní tí mo value added tax tí mo ti yanjú ti mẹ̀kúnnù báyẹn pé mẹ̀kúnnù ò mọ tó ń ṣe wọ́n pẹ̀lú owó tí wọ́n ń san. Tá bá wá sọ̀rọ̀ nípa value added tax, value added tax ó yàtọ̀ sí tax o. Tax ní owó orí tí ìjọba ń gbà lórí ẹrù tó bá ń wọlé látòkè òkun.
Àtàwọn òṣìṣẹ́ ìjọba.
Àtàwọn òṣìṣẹ́ ìjọba. Ṣé wàá rí value added tax ni wípé, lápèjúwe, wọ́n ti gba owó lọ́wọ́ fóònù tán kó wọlé látòkè òkun, ìjọba ti gba tax lórí ẹ̀. Ẹ wá débi tẹ́ ẹ ti fẹ́ ra fóònù, pé ẹ lẹ́tọ̀ọ́ sí láti ra fóònù yẹn, ẹ ṣe wá san tax mi, òun náà ń pè ní value added tax. Value added tax yẹn wọ́n wà within the state, each each state. Ìdí ni ẹ̀dá ìfìrí Nyesom Wike àti Sanwó-Olú ní last year tó fi sọ pé àwọn ò ní san value added tax fún ìjọba àpapọ̀ mọ́, nítorí pé within the state ló yẹ kán gba value added tax yẹn, tó bá tiẹ̀ likely kán fẹ́ gbà kán fi fix àwọn problem tó wá wà ní within the state. But federal government máa gbà lọ́wọ́ wọn. Nínú ètò ìṣèjọba tó dẹ̀ wà ńlẹ̀ yìí tí bàbá Bọ́lá Ahmed Tinubu là sílẹ̀, wọ́n ń jẹ́ kó yé wa pé àwọn ní àfojúsùn ₦35 trillion ní next year lórí ọ̀rọ̀ value added tax nìkan. Ó yàtọ̀ sí pé general tax tán máa rí lórí epo o, lórí mọ́tò tó ń wọlé látòkèrè o, lórí oúnjẹ tó ń wọlé látòkèrè o, lórí gbogbo ẹrù tó ń wọlé látòkèrè. Ó yàtọ̀ sí yẹn o. Wọ́n ní àfojúsùn ₦35 trillion lórí value added tax. Wọ́n dẹ̀ bọ́jẹ̀tì ₦27 trillion fún bọ́jẹ̀tì ọdún 2024. Ẹ jọ̀ọ́, níbo ni wọ́n fi ti mẹ̀kúnnù sí mẹ́? Ṣé kò yẹ kí mẹ̀kúnnù mọ̀ pé nǹkan máa ṣe àwọn ní next year báyẹn? Ìdí nìyẹn tí mo fi sọ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀, àwọn tó ń jẹ́ olórí lórí wa, wọ́n ti design ètò wọn bẹ́ẹ̀ ṣe fẹ́. Mẹ̀kúnnù ni ò mọbi tó ń lọ rárá, nítorí mẹ̀kúnnù ń wòye wípé Ọlọ́run sọ̀kalẹ̀ wá gbà wọn. Ẹ má dẹ̀ gbàgbé sẹ́, ní ìlú òkèèrè tá à ń pariwo yìí, kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ sí ní ilé kan àbí kejì láti lọ sílùú òkèèrè.
Àbí láti jẹ́ kọ́ máa ń lọ sílùú òkèèrè.
Èmi tí mo wà bí mo nífẹ̀ẹ́ sí.
Ẹ nífẹ̀ẹ́ sí.
Mo mọ̀ pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí.
Èmi ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí. Mo máa ń sọ gbogbo àyè tí n bá dé, kò wù mí báyìí kí n lo ìṣẹ́jú kan nílùú òkèèrè. Mo fẹ́ràn Nàìjíríà tí mo wà yìí gan-an, ṣùgbọ́n design tá a fi design Nàìjíríà ló ń pa àwa tá a wà nù Nàìjíríà lára, nítorí tán bá kó pounds àbí dọ́là débí ní onílùú òkèèrè nítumọ̀ lójú tèmi, nítorí exchange rate náà fi nítumọ̀. Bá a ṣe ń gbé ìgbésí ayé ń bí, ó yàtọ̀ sí bá a ṣe ń gbé ìgbésí ayé lọ́hùn. Bá dẹ̀ ṣe ń gbé ìgbésí ayé lọ́hùn yẹn, wọ́n ń san owó nǹkan tí wọ́n ń lò, wọ́n dẹ̀ ń rí nǹkan yẹn lò. Tó bá jẹ́ pàwa náà ń sanwó nǹkan tá à ń lò ń bí, tá a dẹ̀ ń rí nǹkan yẹn lò, onílùú òyìnbó ò better wa o.
Ẹ ṣé.
We are equal.
Ẹ ṣe, ojú òní tì yín, honourable. Àwọn tó ń ṣèjọba ní àwọn orílẹ̀-èdè tó ti lajú, wọ́n máa ń ronú bí wọ́n ti mú ayé rọrùn fún àwọn aráàlú tiwọn, ṣùgbọ́n àwa tí à ń ṣèjọba lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ń wo ohun tí a kọ́kọ́ gé ní kíákíá kíákíá kíá. Bí àpẹẹrẹ, wá rí gómìnà míì, ó lè sọ pé mọ́tò tó wà ní compound rẹ̀ pé 40, ìkọ̀ọ̀kan nu mọ́tò wọn lè jẹ́ 10 billion. Gómìnà tó kúrò ní ìpínlẹ̀ Zamfara, àwọn DSS yabolé rẹ̀, wọ́n ní 40 vehicles ní wọ́n bá ń bẹ̀.
Ìjọba.
Wọ́n kó gbogbo rẹ̀, ṣùgbọ́n ń gbòòyá wọ́n ní wọ́n tuntun dá gbogbo àwọn mọ́tò ń padà. Tẹ́ bá délé ex-governor mi àbí ex-senator mi àbí rep mi, ilé rẹ̀ bí ààfin ọba ni. Ní Nàìjíríà yìí, a rí ẹni tó ti ṣe senator tẹ́lẹ̀ tó jẹ́ pé nínú ilé rẹ̀, nínú pálọ̀ rẹ̀, ó ń park car síbẹ̀. Àpẹẹrẹ ni Senator Dino Melaye, nínú pálọ̀ rẹ̀ báyìí, car oríṣiríṣi nínú pálọ̀ rẹ̀, car, swimming pool tó fi ń wẹ̀ òkè ló wà, kò gbẹ sísàlẹ̀. Ó ní second floor ní swimming pool ló ń wà. Bike tó sáré ju gbogbo àgbáyé, inú pálọ̀ rẹ̀ ló kó sí. Àfẹ̀yò ṣàpẹẹrẹ ni. Ẹ̀rí gómìnà míì yóò kọ́ ààfin, yóò kọ́lé lọ rẹpẹtẹ. Wọ́n máa ń lówó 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 lówó, ṣùgbọ́n àwọn tó wà ní tó ń ṣèjọba lọ́hùn, wọn ò lówó bí àwọn ti Nàìjíríà, ṣùgbọ́n àwọn ti Nàìjíríà lówó jù wọ́n lọ. Béèyàn bá ṣe ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó lówó ju ààrẹ Amẹ́ríkà àti prime minister UK àti prime minister France papọ̀. Ṣé France ṣe prime minister bá ààrẹ ni wọ́n tún lò lọ́dọ̀ tiwọn?
Ààrẹ náà ń lò.
Ààrẹ Nàìjíríà tó bá kúrò lórí àlééfà tán, ó lówó ju àwọn olórí orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta ń papọ̀. Nílé ìgbìmọ̀ aṣòfin, ọkùnrin kan sọ̀rọ̀ ké, wọ́n pe orúkọ rẹ̀ ní Ganduje, rep nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, rep Ganduje ké. Ó nígbà tí Buhari gorí àlééfà, tó wà lórí àlééfà, ó ní owó kan, stamp duty.
Kazaure.
Kazaure, Ganduje Kazaure, ó ní owó kan, stamp duty, ₦89 trillion. Ó ní CBN kò remit owó sápò ìjọba Nàìjíríà. Ó fẹ́ sọ̀rọ̀, wọn ní kò sọ ní tìmọ̀. Ó lóun tún dé ilé aṣòfin àwọn rep, òun sọ̀rọ̀ pé owó iṣẹ́ àṣírí ti tú, owó ìwà ń bì kan. Àwọn ẹgbẹ́ rẹ̀ sọ pé dákẹ́, má sọ̀rọ̀ mọ́. Nígbà tó wá pa lẹ́nu mọ́, wá jáde, ó wá lọ bẹ́ àwọn, ó bẹ̀ sí bá àwọn oníròyìn sọ̀rọ̀ ń ta pé owó ìpè àṣírí ti tú, pé òun wà ní ìgbìmọ̀ tó ń gbé kalẹ̀ láti wádìí owó yìí, stamp duty, ₦89 trillion. Dìsìn EFCC ò wádìí rẹ̀ o.
Emefiele wà lápò wọn.
EFCC ò wádìí owó stamp duty báyìí o. Dìsìn DSS ò dá sí o. Dìsìn ICPC ò sọ̀rọ̀ o. Wọ́n ní ó tún sọ̀rọ̀ kan pé wọ́n rí pé àwọn owó kan wọ́n wà níbì kan, gbogbo àwọn kálukú ṣe bẹ́ẹ̀ pé ò rí, tó sì jẹ́ pé àwọn èèyàn wa tó ń ṣèjọba Nàìjíríà, wọ́n ń lówó jọ tó ń ṣèjọba ní òkè òkun, ṣùgbọ́n àwọn tòkè òkun, wọ́n ń ṣètò ìlú ju àwọn tó wà níbí lọ. Májíìkì ń báwo ló ṣe rò pé ó ṣe rí?
Ẹ ṣe, olóòtú, comrade.
Yes, sir.
Mo dẹ̀ tó kí yín torí màá mú nǹkan kan lò ní ọ̀rọ̀ tí wọ́n sọ láti fi answer question yín.
Ó dà, ó dà. Ó dà.
Ẹ ṣe rí, Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí pé àwọn tó ń ṣèjọba bí kì í ṣe gbogbo wọn lórí bẹ́ẹ̀ o. Ó kàn pé àwọn aráàlú àfẹ́ òótọ́. Ṣèbá àwọn Ajásin ṣe gómìnà lórí pé lé tí wọ́n ti tí wọ́n kọ́ tán ṣe principal, ibẹ̀ ló padà sí.
Sọ́mọ̀ pé tí wọ́n kì í ṣe ọdún 1999 wà wáyé.
Ẹ mo mẹ́yẹ́ bọ̀ lápò ni. Ẹ wo Dr. Olúṣẹ́gun Mímíkò ń bí tó ṣèjọba ọdún 8 ń bí, kò ní jílé Oǹdó yìí lọ, kò nílé l'Àkúrẹ́ bí gbogbo Àkúrẹ́ ṣe tó yẹn.
Ilé tọkọ òun nìkan lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ti kọ́lé nǹkan tó di gómìnà.
Kò nílé, ó dẹ̀ ti ní kó tó di gómìnà, kò nílé l'Àkúrẹ́. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Ní Àkúrẹ́ kò ní plọ̀tì ilẹ̀ ẹyọ kan, ṣùgbọ́n àwọn aráàlú ò fẹ́rù àwọn èèyàn tó ṣe bẹ́ẹ̀ yẹn. Òun ni mo fẹ́ fi padà sórí ọ̀rọ̀ wọn pé àwọn aráàlú gan, ó yẹ ká yẹ ara wa wò tíjọba ò fi dá. There is one law of power tí màá fi ṣàpèjúwe ń bí. Ní Putin ní Russia láyé Soviet Union, ààrẹ wọn ó lóun fẹ́ ṣe àpèjúwe kan fáwọn àwọn pálámẹ̀ntì ẹ̀, pè wọ́n jọ, ó wá mú adìẹ ààyè, ó tu ìyẹ́ adìẹ yẹn. Ẹ̀mọ́ tó bá tu ìyẹ́ adìẹ láyè yẹn, mọ pain tó wọn máa go through. Ó tu ẹ̀ títí ó fi tu gbogbo ìyẹ́ ẹ̀ tán, ẹ̀jẹ̀ ń sun jáde, gbogbo ẹ̀ sun jáde, adìẹ yẹn tó ṣíò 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 ṣíò, ó ń dùn. Ó wá sọ adìẹ yẹn sílẹ̀, adìẹ yẹn wá kájọ, ó tó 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 tó, ó wá yá, ó wá mú, ó ti kó àgbàdo sápò. Àwa mú àgbàdo yẹn, ó wá sọ sílẹ̀, ó rìn lọ síwájú, ó ń sọ àgbàdo yẹn sílẹ̀, adìẹ yẹn ń tẹ̀lé ẹni tó tu ìyẹ́ ẹ̀ nísìn.
Ẹ̀ẹ́dì owó ti rọra mọ́.
Ẹ́?
Ẹ̀ẹ́dì kò wo ìrora mọ́.
Kò wo rọra mọ́, ó ń tẹ̀lé.
Àgbàdo ló ń tẹ̀lé.
Àgbà ó ń tẹ̀lé ẹni tó tu Lára ẹ̀, ó ń tẹ̀lé lọ kankan yá.
tó tu àgbàdo èyí tó.
Bí ọ̀rọ̀ ìjọba àti àwọn kan wà, they will deliberately impoverish the people so that they will be easier to govern. Tẹ́ bá fìyà jẹ aráàlú, it will be easy to manipulate them. Tó bá fìyà jẹ aráàlú, ẹ nǹkan kékeré tó bá ṣe fún wọn á jọ wọ́n lójú. Ẹ jẹ́ n fi ìpínlẹ̀ Ondo iṣẹ́ àpèjúwe. Nígbà tí gómìnà wa tó wà ńbẹ̀ yìí, nígbà tó máa fi ṣe campaign second term, shuttle bus ó ti kó kúrò ńlẹ̀ o. Owó Adékúnlé Ajásin University láti 30,000, ó ti sọ di 150,000. Ẹ̀hún Mother and Child Hospital tó jẹ́ ìwòsàn ọ̀fẹ́ tọmọ yẹn náà tó yẹ pé tó bá ti gbóyún síkùn báyìí títí ó máa fi bí kọjá gbogbo kọ́mọ̀mí ni, ó ti kò kúrò ńlẹ̀, wọ́n ti ń sanwó títí kan ṣiṣẹ́ operation, wọ́n ti fi 276,000 ṣe kí ó tó. Àmọ́ nígbà tó máa gbogbo nǹkan mèremère tí gómìnà tí ó fi sílẹ̀ tí yẹn ṣe sílẹ̀ láti mú ìgbé ayé ìrọ̀rùn báwọn aráàlú, ó ti kó gbogbo ẹ̀ kúrò ńlẹ̀. Àmọ́ nígbà tó dìgbà tá a fẹ́ dìbò, ọ̀pọ̀jà wọn ní ẹ dìbò, ẹ ṣe bẹ̀, wọn kó wá tó ti yẹ yín. Àwọn èèyàn wọ́n gba 2,000, wọ́n gba 3,000, wọ́n fi dìbò tó fi ṣebẹ̀ ọbẹ̀ tán lè jẹ lọ́jọ́ 4, tán lè jẹ lọ́sẹ̀ kan. Wọ́n á fi ìyà ọdún 4 wọ́n tó fi para òun orí ẹ̀ làwà ẹ̀. Ṣó ti yé yín? So òun ni mo fẹ́ padà sórí ọ̀rọ̀ kọ́mọ́rẹ́ pé èyí táwọn aráàlú gan ń ṣe, ṣé ìjọba tó kó nǹkan mèremère tó kó kúrò lẹ̀, kí la tó fẹ́ fi gbé jáde? Kì í ṣe ìbò ni. Ìbò náà la lè fi gbé jáde, a lè gbé ìbọn ká gbé àdá, àmọ́ àwa yẹn gangan, àwa la lè lákàdédè bàbá rere bàbá kẹ̀. So ó ti wà ní culture nílẹ̀ Haúsá lókè ọ̀yà lọ́hùn, for instance, ayé ránkàdédè náà ń lò. Tẹ́nìkan bá ti lówó tó dìgbà àwẹ̀ tá a ṣe fúrádè nùnù, tó yẹ pé gbogbo àwọn èèyàn bíi 200 wọn wá jẹun ká tá a máa lò wọ́n pé bó ṣe wọn tó bá fẹ́ kí bó ṣe wọn máa ṣe rèé. Wọ́n ti wò pé Ọlọ́run ló dáa kó ní owó, pé Ọlọ́run ti dá àwọn ọmọ
dá àwọn lólòṣì.
Ṣó ti yé yín? Ó lè kó wọn lọ oko ẹ̀kan lọ dáko, kó jẹ́ pé oúnjẹ ló máa fún wọn. Tó bá dé nírọ̀lẹ́ tá a ṣe tó ń gbé pọ̀tọ̀rọ̀ ẹ̀. So àwọn gbogbo àwọn bọ̀dì ìlú òyìnbó kò rí bẹ́ẹ̀. Ìjọba kò lè kó nǹkan mèremère tí ó mú ìgbé ayé ìrọ̀rùn bá aráàlú kó kú òǹlẹ̀ kó tó wá béèrè ìbò kan dìbò fún wọn, ò lè dìbò fún.
Ó dáa.
Àmọ́ níbí
Ẹ jẹ́ ká wá wò ó, ojú wo lẹ wá wo ti Ọ̀rọ̀ ìdìbò tẹ́ ẹ mẹ́nu bà yìí, nígbà tó bá jẹ́ pé ọ̀tọ̀ ní ẹni tára ló dìbò fún, ọ̀tọ̀ lẹ́ni tí àjọ INEC ó kéde rẹ̀ pé wọlé, ojú ò lẹ́tún fà fi wá pa abẹ́hùn. Ọ̀tọ̀ lára ló dìbò fún o, ọ̀tọ̀ ní candidate ara ló dìbò fún o, ṣùgbọ́n ọ̀tọ̀ ní candidate tí àjọ INEC ó kéde. Nígbà tí ẹnu bá wá sọ wípé rárá o, rárá o, ẹni tán kéde kọ́ ló wọlé o, INEC sọ pé go to court. Àwọn ẹni tán kéde pé ó wọlé, ó ní go to court. Tọkàn rẹ̀ ti balẹ̀ pé àwa la wà ní kóòtù. Ó ṣẹlẹ̀ láyé Dr. Olúṣẹ́gun Mímíkò, ó ṣẹlẹ̀ láyé Òṣòmọlẹ̀, ó ṣẹlẹ̀ láyé Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, àtàwọn ibi tó ti ń ṣẹlẹ̀ káàkiri káàkiri. Ọ̀tọ̀ lẹni tí ó wọlé tí ó jáwé olúborí, ọ̀tọ̀ lẹni tí wọ́n kéde. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, tán bá wá fà á fà á fà á fà á fà á fà á bí ọdún kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, wọ́n ṣe wá lè kéde yìí pé ilé ẹjọ́ wà lè kéde yìí pé ẹni tí wọ́n sọ pé wọlé nǹkan ló wọlé o, ẹni tó wọlé rèé o. Tẹ́yìn náà ti lẹ́sìpírẹ́ǹsì tí mò ń sọ tí ẹ ti ní rí ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àjọ INEC rèé, ẹni tó kéde pé lágbájá ló wọlé tí ó sì wọlé, kò sí tí ilé ẹjọ́ ṣe fún un. Wọn ní kò sí ìjìyà kankan fún ẹni bẹ́ẹ̀ ní ìwé òfin àbówà tí wọ́n lò ní, torí àwọn tán ti ń ṣerú ìjìyà kankan rí. Ẹni tán sì declare àpò kéde tán sọ pé ó wọlé, ó ti ṣèjọba, ó ti gba allocation, ó ti gba budget, ó ti gba oríṣiríṣi. Nígbà tí ó bá lọ ilé ẹjọ́ ní sọ pé kó dá gbogbo rẹ̀ padà, àgbàjẹmọ́nú. Ojú òlẹ̀ tó fi wo, torí à ń sọ pé aráàlú ò dìbò síbi tó tọ́ báyìí, ìbò táráàlú dìbò síbi tó tọ́ tán tí wọ́n jí gbé lọ ńkọ́?
Ẹ ṣe olóòtú. Ṣé rí tí ẹ mú ẹnu lé yẹn, kò rí bẹ́ẹ̀ ní gbogbo ìgbà.
Ọ̀dà.
Nítorí pé àjọ INEC, mi ò ṣagbátẹrù wọn bí yìí o, bọ́ ibi tójú wọn bá tó, ibẹ̀ náà máa rí. Tẹ́ bá lọ wo àwọn ètò ìdìbò tí INEC ti declare nìkan tí kóòtù ti gbé fẹ́lòmíì, ẹ rí i pé ìdí ẹ̀ ó yàtọ̀ síra wọn. Ẹlòmíì, wọ́n ní kán lọ dìbò ní polling unit, wọ́n ń dìbò lọ, ẹnìkan, ẹni tó wà polling unit yẹn, ẹnìkan fún wọn lówó, ó gba ballot paper, ó gbé lọ kọ́nà kan, ó tẹ̀ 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 tẹ̀, ó kàn wọ́n kan dúró, wọ́n tẹ̀ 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 tẹ̀, wọ́n dà sínú àpótí ìbò. Ìyẹn náà kà, ìyẹn náà gbé lọ fún àjọ INEC, ìyẹn náà kà tán fi declare ẹni pé òun ló win ni. Àmọ́ ẹni yìí, ó wá ṣojú ẹ̀ pé wọ́n máa rí kìkìnní ni wọ́n máa dàbò sí inú àpótí ìbò ni. Ó wá lọ court, ó wá proof ẹ̀ pé wọ́n wá lọ kó àwọn ballot paper yẹn jáde, wọ́n wá wò pé ah, wọ́n wá gbé bíi ti dọ́tọ́ ló jẹ́ kó mú kó fi ṣàpèjúwe o, wọ́n wá gbé àwọn Fingerprint, ẹ̀rọ tó wọ́n wá rí pé ah, ẹ̀ ń ballot paper bíi 2,000, ẹnìkan ló mà tẹ́ ẹ̀ tòótọ́.
ẹ̀rọ.
Kóòtù wa, wọ́n wá cancel gbogbo ẹ̀ pé òun kọ́ ló ní ìbò yẹn. Ṣé ti reason nǹkan nìyẹn? Ẹlòmíì ó lè jẹ́ tó gbàpótí yẹn, ó lè jẹ́ pé ìwé certificate ẹ̀tàn ni ó gbé lẹ̀ ẹ́, ó lè jẹ́ pé lọ forge ẹ̀ ní ó máa àwọn party ẹ̀ gbà wọlé, wọ́n fi ṣe gubernatorial candidate, ó wọlé. Ẹni tó rí pé ẹni tó wọlé, ó lọ kóòtù pé certificate ẹ̀ yìí kò lọ yunifásitì rárá, kò ṣe gbá wọn ní kóòtù, wọ́n rí, wọ́n prove ẹ̀ pé ìwé tó gbé lẹ̀ pé fake ni. Wọ́n gbé kúrò, wọ́n fẹ́ ẹni tó yẹ kó wà ń bẹ̀ ṣe. So ìdí ẹ̀ ó yàtọ̀ sí ìra wọn.
Àmọ̀rẹ́ tó wà ní nọ́mbà 4, ààrẹ tó gbé gbá ipò kẹrin, tó jẹ́ pé òun padà wá declare pé òun ló wọlé ní Nàìjíríà.
Ẹ má jẹ́ amẹ́nu lọ́bẹ̀ yẹn, ẹ má jẹ́ amẹ́nu lọ́bẹ̀ yẹn. Òṣòdì mọ̀lẹ́fẹ́ dárúkọ ẹ̀yẹ òkú. So bí gbogbo ẹ̀ ó yàtọ̀ síra wọn tó fi rí bọ́ọ̀dù. Nǹkan tí beauty ibẹ̀ ni pé tí ẹnìkan bá rí ìbò àbí tó jíbò gbé, tí wọ́n bá lọ kọ́, àyè sì wà láti ṣe àtúnṣe. Tó bá lè lọ kóòtù, INEC bá ti declare, tó bá INEC, wọ́n ń ka ballot paper ní, wọ́n kà wá ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún tó fi kà á.
Tí wọ́n fi record ẹ̀. Ẹlòmíì kẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tán record ní polling unit. Ọ̀kọ̀yà wọ́n wá lọ kó fọ́ọ̀mù ẹ̀dá fọ́ọ̀mù yẹn, àwọn náà wá ń fill ẹ̀, wọ́n wá ń record mi, wọ́n wá ń sign fún kínní. Oríṣiríṣi ẹ̀ ló máa ń yẹn.
Kí ló wáá dé tó jẹ́ pé nínú ìjọba Nàìjíríà, a tètè dàgbàsókè láti máa tún nǹkan ṣe, ṣùgbọ́n a tètè dàgbàsókè láti máa kó nǹkan jẹ? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
Láti tó nǹkan ṣe.
Nínú ìṣèjọba Nàìjíríà, a kì í tètè dàgbàsókè láti máa tún nǹkan ṣe. Bóyá ká tètè tún títì ṣe, ká tètè tún iná ọba ṣe, ká tètè tún gbogbo wọn táráàlú nílò ṣe, ṣùgbọ́n a tètè máa ń yára láti máa kó nǹkan jẹ. Ó yá wa lára jù Nàìjíríà.
Ẹ bí nation wa ṣe rí nìyẹn. Gbogbo adúláwọ̀ ọdún bí ìgbà tó wà lẹ́jẹ̀ wọn ni ọ̀pọ̀ corruption yẹn ṣe rí. Corruption is a social menace. Pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, pẹ̀lú nǹkan tá a ṣe yìí, kò ṣe é eradicate, but a lè minimize ẹ̀, manage ẹ̀, kó mu níwọ̀nba. Àwọn olóyìnbó náà, kì í ṣe pé bóyá wọn ò ń kó nǹkan jẹ ńbẹ̀. Àwọn tó tẹ̀ pé bọ̀dẹ́ tó bá kó jẹ, ìwé òfin ti wà, ìyà tí ó tọ́ sí tó bá kà mú. Ṣe pé gbogbo wa ló lè bọ̀ ẹ́ tó bá ti mú ní bàrà wò. Nílùú òyìnbó gan, àwọn tó àwọn sophisticated corruption wà tó yẹ pé ìjọba wọn gan ò rí bòye tí wọ́n bá rí, á jẹ ìyà. Tẹ́ bá dé China, wọ́n execute minister torí pé ó kówó jẹ, tó máa fẹ̀yìn ẹ̀ tàgbá, tó máa dájọ́ kú fún. Ṣùgbọ́n ẹ jẹ́ fọ̀rọ̀ classroom tẹ́yẹ ọmọ àwọn ọmọléèwé tó bá ń ṣe ìdánwò, tó bá ń ṣe ìdánwò lọ bí tán tó bíi 30 ní kíláàsì, nínú 30 yẹn, táwọn bíi 15 tí wọ́n gbé nǹkan wọlé, wọ́n gbé nǹkan Tó gbé ẹ ò tí wọ́n ń kọ́, tí wọ́n ń kọ́.
Wọ́n gbé eégún.
Ṣé ẹ wá rí invigilator rẹ̀ tó ranjúlẹ̀, tó ranjúlẹ̀, tó wá mú ẹnìkan? Ṣé ẹ ráwọn 14 yòókù? Ẹnìkan tó mú yẹn, wọ́n á wò ó bí ẹni pé ọ̀dẹ̀ ni.
Kò smart.
Kò smart. Tó bá tún di next exam, wọ́n á tún gbé nǹkan wọlé. So èyí tó mú yẹn kò lọ àtà deterrent fáwọn yòókù. Bẹ́ẹ̀ ká ní pé báwọn 15 gbé nǹkan wọlé, tẹ́ ẹ mú bí 14 nù wọn, ẹ́ tó fìyà jẹ wọ́n, àwọn yòókù wọn á súnra kì. Bọ́rọ̀ corruption ṣe rí nìyẹn. Nígbà tó yẹ pé gbà tó wá jẹ àwọn àjẹgbé náà ń jẹ àjẹgbé náà.
Ta ló wá lẹ̀bi òun? Ṣé ìwé òfin ló lẹ̀bi ni àbẹ̀wọ̀n tó ń ṣèjọba?
Àwa aráàlú gangan la lẹ̀bi.
Lọ́nà wo? Lọ́nà wo ló gbà kan aráàlú? Torí aráàlú kọ́ la dájọ́, aráàlú kọ́ la gbófinró.
Nítorí pé àwọn tí wọ́n lọ kówó jẹ tó ń kó gbogbo ẹ̀jẹ̀ yìí náà, àwọn èèyàn bí èmi àtẹ̀yìn ni.
Àwa tá a wà ní àwa tá a lá appointment nǹkan.
Tó yẹ pé Ṣé bẹ́ẹ̀ ṣe jókòó yìí, tẹ́ ń ṣe iṣẹ́ ní ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, tí wọ́n bá gbé yín sí National Assembly láàrin ọdún 4, wọ́n á ṣì yín mọ̀ láàrin ọdún 1.
Ó dáa, ṣé
Ẹ ti mọ̀ pé ìlànà tó wà lẹ̀, gbogbo owó tó bá gbà ẹgbẹ́ yìí náà ti
Ṣé system ló fà á ni àbí ẹni tán gbé sípò ló fà á?
Ah, ní strong institution system ni.
Ntí mo fẹ́ gbọ́ nù, torí láwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé system tiwọn kò lè aláwọ̀ kó nǹkan jẹ o.
Ṣèbí ní First Republic, ṣèbí àwọn ọmọléègbé máa ṣe gba, ṣèbí part time ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Sitting allowance náà gbà tó bá lọ sí.
Bẹ́ẹ̀ni.
Tọ́dẹ̀ ń lọ, tọ́dẹ̀ padà sílé wọn, tó wá dẹ̀ lọ, wá dẹ̀ lọ sitting allowance.
Ẹ bá ń tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Ẹnìkan sọ wípé wọ́n bá fẹ́ restructure Nàìjíríà, pé àwọn tó wà National Assembly ò lè gbà láyé. Ṣóòótọ́ ni?
Wọn ò ní choice tá a bá fẹ́ rí ta, if we are serious about restructuring.
Ta ló fẹ́ restructure rẹ̀? Ta ló fẹ́ ṣe?
Mo ti ní olórí ló depend lórí.
Ṣé olórí nìkan lè dá ṣe láìsí ilé ìgbìmọ̀ aṣòfin bẹ́ẹ̀?
Ẹ ṣèbí gbà kan wà tán ṣe constitutional amendment committee, àbí Jonathan kan ló ṣe nígbà yẹn? Ṣé recommendation ẹ̀ ṣan nígbà tó lórí mi débẹ̀, ṣó mu lò ní?
Ẹ Jonathan tó wá.
Ká ní pé Jonathan, ká ní pé ó rí àyè kan sí.
Ó mọ̀ sí lé oṣù 9 lórí àlééfà ńgbà tó ṣe confab tán. Ṣé láàrin oṣù 9 kò yẹ kó implement confab?
Ṣe àpárí oṣù 9 yẹn?
Odidi 9 months.
Election ló fèsì bó ṣe máa rí.
Kí ni ò jẹ́ kó tètè buwọ́ lu implementation?
Kò ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn.
Ṣé ẹ rò pé
Ó mọ̀ pé oṣù 9 yẹn ló fi ń prepare fún ẹ tó máa ṣe ààrẹ. Á ti tó ọdún kan láti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn tí ò fẹ́ wọ́n pọ̀?
Yorùbá sọ wípé
Ẹ ní sùúrù, àwọn tí ò fẹ́ confab yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n pọ̀?
Ẹ o.
Àwọn especially ní ọ̀rọ̀ restructuring, especially revenue allocation formula wọ́n fẹ́ kọ́ ṣe wọn pọ̀ pọ̀. Tí ó bá tètè buwọ́lù bẹ́ẹ̀ yẹn, àwọn yẹn ò lè dìbò fún.
Ó dáa, comrade, kó tó di pa àmà jáde, ṣé bí Nàìjíríà ó ṣe máa tẹ lọ rèé?
Ah, ṣe rí bí Nàìjíríà ó ṣe máa lọ, ó wà lọ́wọ́ èmi àti ẹ̀yin tá a bá fẹ́ kó máa lọ báyìí, ṣùgbọ́n tá a bá fẹ́ kó lọ báyìí náà, ó wà lọ́wọ́ èmi.
Agbára wo la ní ju ká tó jọ́ tàǹtò yìí?
Gbogbo wa la ní agbára, ṣùgbọ́n àìtí ìmọ̀ tó ń ṣe wá ní agbára yẹn ò fi wúlò fún wa.
A máa ń jẹ gbèsè lórí gbèsè mọ́ ni, ara ò mọ̀ tún mẹ̀kúnnù.
Àìtí ìmọ̀ tó ń ṣe mẹ̀kúnnù
Wọ́n là gbọ́dọ̀ jẹ foreign rice, ṣùgbọ́n àwọn senator wọ́n lo foreign vehicle.
Àìtí ìmọ̀ tó ń ṣe mẹ̀kúnnù lára ò ṣe tù wọ́n.
Ah. Gbogbo ara alátẹ̀rọ̀lú, gbogbo ọkàn tí wòran ètò látẹ̀ǹkan, a kí yín o níbi gbogbo tí ẹ ti wòran wa. Bẹ́ẹ̀ tí ń pè mí látẹ̀ǹkan ni mò ń rí ìpè yín ń wọlé, ṣùgbọ́n kò gbé pé wọn. Ìdí ni wípé lórí ètò yìí àìgbà ìpè, àtẹ̀jíṣẹ́ nìkan ni ẹ lè fi ṣọwọ́ sí wa. Ojú òní tí yìí o, kẹ́ mọ̀ rò pé bàbá JP àpè pèpè látàárọ̀ kò tiẹ̀ wá gbé. Mo mọ̀ pé gbogbo ń tà ń pẹ̀ kẹ́ lù ń bì ó ń ká èyí náà lára. Ẹ ṣe, ojú òní tí ẹ wo kókó yìí, a lè yanjú rẹ̀ tán lónìí. Sọmọ yìí pé wọ́n ní àwọn tí ń balẹ̀ ayé jẹ́ wọn yìí sùn, àwọn tí ń túnlẹ̀ ayé ṣe wọn yìí fojú bo oorun. Àwọn táwọn láàgùn ní òtútù kí Nàìjíríà ò lè dáa ni, tó bá sì dáa tán gbogbo alájọ jèrè rẹ̀. Kókó yà á padà wá tún wá yẹ̀ wò tó bá yá. Dispensation òṣèlú yìí òun ló pẹ́ jù Nàìjíríà, òun ló sì yẹ kó mú ìyípadà bá orílẹ̀-èdè bí ìwòye tiwa, ṣùgbọ́n a rí pé ojú kejì ńlá ń rí. Ó dáa, ẹ má jà kí agbẹ́yìn làágùn jìnnà, ẹ jẹ́ ká máa fi ṣe ẹnu dédé síbí lónìí. Ẹ jẹ́ máa kí àwọn àlejò mi, Comrade Quadri Ọláwálé, ẹ kú látẹ̀ nǹkan o.
Ẹ ṣeun.
Ṣé wàhálà mi ò ti pọ̀ jù báyìí?
Kò pọ̀, kò pọ̀, kó lè dá náà.
Ṣé tí bá tó pè yín ẹ̀ tọ̀ wá sórí ètò yìí?
Lágbára Ọlọ́run.
Honourable Akínsíkù, mo mọ̀ pé mo ń bí sí, ṣùgbọ́n tá a bá tún wá pè wá sórí ètò gbàgede, ẹ ǹjẹ́ ẹ̀tẹ̀ tún jẹ́ wa?
Àá jẹ yín, àkókò jẹ yín.
Ẹ ṣe ojú òní tì yín, ẹ ṣe ojú òní tì yín. Gbogbo ara láti ròlú, ẹ já kù lábala yìí ká lọ sí abala bòmí, mò ń bọ̀ wá.